Ọ̀rọ̀ ọkùnrin àjèjì tó wọnú ìlú wa yìí wá.
Arákùnrin.
Ta ni ọ́? Ń bọ́ lọ ti wá.
Tó pe rẹ̀ lájíkùn Aníkúlápó.
Tẹ́ bá ti ń gbọ́ movie yẹn, eré sinimá yẹn náà ni èyí tá a ti ń gbọ́, tí gbogbo wa ti ń gbọ́, òun náà ni Aníkúlápó.
Kúnlé Afọláyan kò kí ń bá wọn hèrà tí ò ní ọmọ nú. Á ti wá wọn ti gbẹ lọ́tún lọ́sì ká lè rí níta fẹ́ rí lẹ́nu.
Nítorí pé ó mọ nǹkan tó ń ṣe, ó dẹ̀ máa ń ṣe dáadáa.
A dẹ̀ wo wípé ká mú ìtàn tó dáa, ká mú àwọn èèyàn tí wọ́n mọ̀ ń pa ẹ̀.
Ẹ̀yin gan-an láláìmoore.
Aníkúlápó, dákun bá mi jọ̀bọ̀.
Ẹ̀jẹ̀ afọ níyàwó.
Èmi kan mo ní ó mọ̀rọ̀ mọ̀ pè ránṣẹ́.
Aníkúlápó, ìtàn ni o, èdè ni o, gbogbo ohun tí ń bẹ ń bẹ pátá.
Eré tó dáa púpọ̀ ni.
Iṣẹ́ takuntakun ni wọ́n ṣe.
Mo sì lérò pé gbogbo àwọn tó wà nílé tó bá ti rí, inú wọn máa dùn.
Bá ti di ọjọ́ Friday 30th, kí wọ́n lọ sí orí Netflix, kí wọ́n lọ máa kán lọ wò ó, because ó máa di àgbéléwò fún gbogbo èèyàn.